ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وسائر من والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة الأولين والآخرين، وأشهد أن محمدا عبد الله ورسوله، عبد الله ورسوله سيد الأنبياء وإمام المرسلين. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه وعلى سائر من تبع سنته وانتهج بمنهجه واستنى بسنته إلى يوم الدين. أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أجارني الله وإياكم من النار. Adúpẹ́ fọ́lọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó lọ bá Nàbí wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run ta ní kó lọ bá Nàbí, Ọlọ́run jọba ara ilé ẹ̀, kó bá àwọn sọ̀hábà rẹ̀, kó bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa. Ọlọ́run jẹ́ ọkàn àwa náà, kọ́lọ́run bọba àlekí ọlá ṣe àwa náà lẹ́ni rí, iṣẹ́ rí, ìwà rí, ọ̀rọ̀ rí, ìrìn rí, ìṣesí rí téèyàn fi jẹ́ ní rí, Ọlọ́run kó fi rọ̀ wá lọ́rùn. Ìkẹ́ ìgẹ̀ náà, gbogbo àwọn tí ó wà lẹ́yìn tiwa náà, Ọlọ́run jẹ́ ọkàn wọn lópin ìgbà táwọn náà bá wà lórí dáadáa àti déédéé, kó máa lọ bẹ́ẹ̀ títí dọjọ́ ẹ̀san. A wà pẹ̀lú As-Sunnah TV tèdè Yorùbá nílùú Jumhuriyatu Benin, Benin Republic. Àwọn tí wọ́n gbé ètò náà kalẹ̀, Ọlọ́run kó san wọ́n lẹ́san rẹ̀. Ọ̀rọ̀ tí a fẹ́ mú gbọ́ ní dèdè àsìkò àlùbáríkà yìí, kọ́lọ́hún sí lásìkò àlùbáríkà fún wa, òun ni àti pàkíyèsí àwọn obìnrin. Yálà màmá wa ni wọ́n jẹ́ ni, ìyàwó wa ni wọ́n jẹ́ ni, ọmọ wa ni wọ́n jẹ́ ni, ká pàkíyèsí wọn sáwọn tí sẹ̀ríà pè wọ́n ní àkíyèsí fún níwọ̀n bá díẹ̀ láyé ṣókí, lọ́rọ̀ ṣókí. Àkíyèsí tí mo fẹ́ pè yìí, èyí tó kéré jù tí pè wọ́n lákíyèsí síbẹ̀ yóò jẹ́ márùn. Báyìí bá wá gbà mí, ó lè jẹ́ mẹ́fà, ó lè jẹ́ méje, ó lè jẹ́ mẹ́jọ, tó lè jù bẹ́ẹ̀ lọ. Torí sábà pé ẹ̀rù ń bà wá, kí ni ó jẹ́rú ó bà wá? Torí àdìsí Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, Ànábì ní ma taraktu ba'di fitnatan adarra ala rijali minan nisa. Nígbà tí mi Ànábì ń lọ, fìtínà tí mo rí pé yóò lágbára jù fáwọn ọkùnrin tó ṣẹ́kù lẹ́yìn mi, ó ní fìtínà obìnrin. Fìtínà obìnrin, nínú àwọn tí wọ́n fìtínà èèyàn láyé, obìnrin jẹ́ kan. Ànábì wa ní fìtínà tó yẹ jẹ́ adarra ala rijal, tí ó ní ọkùnrin àlùmọ̀ mi la, èyí tó lágbára jù ń bẹ ní fìtínà tó nìsa, wàhálà táwọn obìnrin máa kó bọ́kùnrin. Ṣé mọ̀ pé Ànábì tó sọ̀rọ̀ eléyìí, ó mọ̀ pé àwọn obìnrin máa dá wọn wàhálà kan lẹ̀ tí ó máa kó bá ọkùnrin. Mo wá fẹ́ yanjú ìdúró tó bí ó dúró tí ò ní dá wàhálà lẹ̀ sọkùnrin lọ́rùn. Mo fẹ́ yanjú pọ́ìntì 5 sí 8 táyé bá gbà mí, 5 sí 8 Táyé bá gbà mí kí n tó sọ yìí o, mo fẹ́ kẹ́yìn obìnrin lọ lè mọ̀ o. Nínú gbogbo òfin ayé pátápátá, ó ṣeé ṣe kó jẹ́ òfin ṣẹ̀rí Ọlọ́run tí wọ́n sọ láti sánmà ni, ó ṣeé ṣe kó jẹ́ òfin àgbélẹ̀rọ táwọn èèyàn ń jòkó ní ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ń ṣe fúnra wọn ni. Kò sí òfin kankan, kò sẹ́sìn kankan tó láàánú obìnrin jù láyé tó ju Ìsìlámù lọ. Kò sófin náà, kò sófin náà. Ẹ lọ́wọ́ náà àdìsí Ànábì wa Muhammad, níjọ wọn bá ń jọmọ, tóbìnrin bá ń jọmọ, àdìsí ń bẹ tó ṣe pé ní tó bá tọ́jú obìnrin dáadáa, tó tọ́jú ẹ̀ dáadáa, tó fi délé ọkọ, tó wà lóbìnrin tó fi délé ọkọ, wọ́n sàdé wọn àlìjánnà fún wọn. Sọ tọkùnrin bẹ́ẹ̀. Níjọ́ tó wà lọ́mọ tá a tọ́jú ẹ̀, ọlá tí Islam fún un. Níjọ́ tó bá wá jẹ́ ìyàwó, bàbá san sàdáàkì tán, jíjẹ múmu ẹ̀, níná lílo ẹ̀, ilé tí ó gbé, aṣọ tí ó wọ̀, ọrùn àwọn ọkùnrin ni wọ́n fi sí. Kò sínú ẹ̀tọ́ Islam, kò sínú òfin Islam kí ìyàwó máa bọ́ ọkọ àfi tó bá yíwọ́. Ọlọ́mọdé ó yíwọ́ fún wa. Ìyàwó yìí máa ra aṣọ fọ́kọ àfi tínú ẹ̀ bá dùn tọ́kàn bùn. Kọ́dà owó tí ìyàwó bá ń ṣe tọ́jú owó sẹ́ rẹ̀, ọkọ ò lẹ́tọ̀ọ́ kọ́ bọ̀ ńbẹ̀. Sẹ̀mọ̀pọ́lá ni tí wọ́n bá wá di ìyá náà tán, sábẹ́ kan lọ́ọ́ bá Anabi wa Muhammad, bàbá àwọn àti ìyá àwọn, ta ni kó wọn tọ́jú tu? Anabi ní ìyá rẹ̀, tó ní ta ni? Anabi tó ní ìyá rẹ̀. Ẹ̀kẹta, anabi tó ní ìyá rẹ̀, kọ́ anabi tó wá ka bàbá lẹ̀kẹ́ ni. Sẹ̀mọ̀pá àgbọ̀yé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oníṣìí ni pé yẹn tọ́jú ìyá lẹ̀ mẹ́ta kó tó kan bàbá ní ẹ̀ẹ̀kan. Islam tó wá sọ gbélé yìí pẹ̀lú obìnrin àti ntọ́jọ́ bẹ́ẹ̀ lọ́kànrin tí mo fi lẹ̀ náà, yóò sọ bí tí ó lè bá tiwọn náà jẹ́, yóò dẹ̀ pàkíyèsí wọn pé ẹ má rí báyìí, ẹ má báyé àwọn ọkùnrin yìí jẹ́. Òun ní kìlọ̀ tá a fẹ́ pa àwọn obìnrin wá sí. Àkọ́kọ́ kìlọ̀ mi fún yín, wasiyati al-ula lakum, ìkìlọ̀ àkọ́kọ́ mi fún gbogbo ẹ̀yin obìnrin, ẹjọ́ lọ́mọge ni, ẹjá délé bọ̀ ni, ẹ ti di arúgbó gan ni, torí tí mo fẹ́ sọ yìí, gbogbo obìnrin ní ń ṣe lọ́jọ́ tòní, obìnrin ní ń ṣe. Kí ni nǹkan náà? At-tashabbuhu bir-rijal, kóbìnrin máa ṣe bí ọkùnrin, kóbìnrin máa ṣe bí ọkùnrin. Bí ẹ bá wò ta tí a wà lé nìyí, téèyàn bá wà kẹ́yìn sí èèyàn mẹ́ta mẹ́rin tí wọ́n ń lọ, èèyàn ò ní dọ́kùnrin mà láàrin wọn, kò ní dóbìn mà láàrin wọn, torí wọ́n jọ ń wọ set and trouser ni, wọ́n jọ ń wọ ṣòkòtò ni. Tẹ́ẹ̀rù pọ́kùnrin ni, ó dìgbà tẹ́ bá déwájú ẹ̀kẹ́ tó mọ̀ pé obìnrin ni. Èyí tọ́lọ́wọ́n ọba tún ní kó tiẹ̀ wá níyànjú dáadáa náà, ẹ̀rù pọ́kùnrin ni tẹ́ bá ń bá sọ̀rọ̀ tó dún wájú yín, torí pé gbogbo àwọn obìnrin lónìí wọ́n fẹ́ sọra wọn dọkùnrin. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń múra bí ọkùnrin, abẹ́ ń ṣèṣe sí kan níṣèṣe ọkùnrin bẹ́ẹ̀, láti bí kẹ́ ẹ máa wọ ṣòkòtò jáde, mi ò ní ẹ má wọnú ilé pẹ̀lú ọkọ yín, mi ò sì ní tẹ́ ẹ bá wọ̀ tán kẹ́ ẹ má wọ jàlíbáàbù lé, àmọ́ kẹ́ ẹ máa wọ ṣòkòtò jáde, kẹ́ ẹ máa wọṣọ ọkùnrin jáde, ó burú débi pòbí mi tó bá rí ẹ ń gbajúmọ̀ ń dágbádá bí ọkùnrin, yóò wá dígọ́ bí ọkùnrin. Nǹkan yìí, nǹkan tó burú jáì ní ṣẹ̀ríà pé. Tí ẹ bá lọ wo àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí a fa wa àgbàgbà wa sàbí tọ́jàlá pọ́nlé ní Abdallah bin Abbas radiyallahu anhuma, ó ní la'ana rasulullahi sallallahu alayhi wa sallam alimutashabbihina mina rijali bin nisa. Anabi gbèsè pé anabi lànà gbogbo ọkùnrin pátápátá tí ń bá ń kọ́pì obìnrin. Irú wọn la sọ inú tafsiri wa Daaru Naim ń jẹ́ òní lọ́dún tó lọ. Àwọn là ń pè ní sakọ̀nsabo. Sakọ̀nsabo, ọkùnrin tí ń ṣe bíi obìnrin, sakọ̀nsabo nu. Anabi lànà wọn. Kí ni túmọ̀ lànà? Anabi bẹ́lọ̀ ń gbé kọ́lọ́hún gbé wọn jìnnà sí kẹ̀kẹ́ amáríkẹ́ Ọlọ́run rárá. Anabi tún wá lànà bákan náà alimutashabbihatu minan nisa'i birrijal, àwọn obìnrin tí wọ́n ń ṣe bí ọkùnrin, anabi lànà wọn náà. Ìṣe bí ọkùnrin tá a wí yìí, ó kọjá aṣọ wíwọ̀ nìkan, ó débi ọ̀rọ̀ sísọ. Obìnrin ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí ọkùnrin. Ó kọjá aṣọ wíwọ̀, ó kọjá ọ̀rọ̀ sísọ, ó débi iṣẹ́. Àwọn iṣẹ́ kan bẹ tá a mọ̀ pọ́kùnrin ní í ṣe, tí kọ́tsọ̀ fi yé wa pọ́kùnrin ní í ṣe, ó débẹ̀ náà. Gbogbo tí ń bá ń jẹ́ sí ọkùnrin, kò yẹ kóbìnrin máa bá wọn dá sí. Àwọn sí ọkùnrin wà tí pọ́kùnrin ní í ṣe, kò yẹ kóbìnrin máa dá sí. Tóbìnrin bá ń dá sáwọn sẹ́ni, ń bọ́ sínú àtàṣàbùhù birrijal. Nínú tó wá kálí kàtà lónìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin Wọ́n ti dẹni tí ń múra bíi ọkùnrin, wọ́n ń sọ̀rọ̀ bíi ọkùnrin, wọ́n ń bí èèfù bíi ọkùnrin. Gbogbo obìnrin tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, inú làánà lọ́wọ́ o, inú làánà lọ́wọ́ o. Ọlọ́mọ làánà wa o, ọlọ́mọ jàrí làánà. Èyí ń jẹ́ wàsíyà àkọ́kọ́. Wàsíyà mi ẹlẹ́ẹ̀kejì, wàsíyà tí àfáàníyà lè nìsá, ìkìlọ̀ mi ẹlẹ́ẹ̀kejì fún àwọn obìnrin. Gbẹ̀yìn obìnrin, ṣẹ̀ríà àsìlámù ṣẹlẹ̀tọ̀ fún yín kẹ́ ẹ wo ń tẹ́ ẹ bá fẹ́ nínú aṣọ. Ẹ lè wọ gíní, ẹ lè wọ damask, ẹ lè wọ ankara, ẹ lè wọ lace, ẹ lè wọ shirt and trouser. Gbogbo aṣọ lẹ lè wọ, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Àmọ́ gbogbo ń tẹ́ ẹ bá rí kẹ́ ẹ wọ̀, ní tí ṣẹ̀ríà pè lásọ yín tẹ́ ẹ gbélé gbogbo ẹ̀, òun là ń pè ní hijab, òun là ń pè ní hijab. Tọ́lọ̀ ń sọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú al-Qur'an, suratu al-Ahzab, aya 59. Ọlọ́ni ya ayu anabi, mo pè wá anabi, kulili azwajika, sọ fún àwọn ìyàwó rẹ̀, ó di méní, wa banatika, wá sọ fáwọn obìnrin rẹ̀, àwọn ọmọbìnrin tó bí, ó di méjì. Ó wá ní wa nisa'il mu'minin, wá sọ fún gbogbo obìnrin mọ́mìnì, ó di mẹ́ta. Ẹ rí i pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní jàlíbáàbù kó sínú kọ̀kẹ́ lómi mọ́. Àkọ́kọ́, àwọn ìyàwó ànábì. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ ànábì tó bí fún rẹ̀, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo obìnrin tí ń bá ń jóbìnrin mùmínì. Ìtumọ̀ ẹni pé kọ̀ọ̀kan kèfèrí o, kò sì kẹlẹ́sìn mi o, àwa lọ́kàn. Tí wọ́n bá wá wà nù nisa il mu'minin, obìnrin mùmínì, ọkàn ọ̀wọ̀. Ọlọ́run ní ká sọ fún ọ pé yudinina alayhinna min jalabibihinna, jalibabu yín kẹ́ẹ̀jẹ́ ó gbé látòrí kọkànlẹ̀ rẹ́gẹ́dẹ́, kẹ́ẹ̀jẹ́ ó gbé látòrí kọkànlẹ̀ rẹ́gẹ́dẹ́. Dhalika adina an yu'rafna. Ìyẹn láàfin mà pọ́bìnrin mùmínì rè, ìyẹn láàfin mà pélé yìí lóbìnrin mùmínì. Ìtumọ̀ ẹ̀ ni pé tóbìnrin mẹ́ta bá ń lọ, á dá mùmínì mà láàrin wọn. Ìyẹn tá a fi dá mà ní jẹ̀lìbáàbù ẹ̀tọ́ wọ̀. Ìjọkíjọ́ tó o bá ń bá àwọn obìnrin ẹgbẹ́ rẹ lọ, tá a bá dá ọ mà láàrin wọn, ìtumọ̀ ẹ̀ nípa àwọn tó jọ láṣì ọmọ o. Dhalika adna an yu'rafna fala yudayn. Tẹ́ bá wà wọ báwọn tá a bá dá yín mà, sùtá kan ò ní kàn yín. Ẹ̀yin náà ṣàkíyèsí ni, ẹ̀ ṣàkíyèsí ni. Obìnrin tó bá wọ jàlìbáàbù lọ́wọ́ la ni, tó wọ jàlìbáàbù yìí lọ́wọ́ lára ni, torí pé dhalika adna an yu'rafna fala yudayn. Wọn ní fi sùtá kàn wọn, wọn ní fi lọ́kọlọ́ lọ wọn. Ibi wọn ti máa wọ mọ́tò gidigidigidigidi táwọn yẹn máa du mọ́tò wọlé, bẹ́ẹ̀ ni ká bá wọ jàlibáàbù ní ẹ̀jẹ̀ lẹ̀ ọ̀ wọlé, ẹ̀jẹ̀ àjẹ́ ọ̀ wọlé. Arábìnrin kan sọ fún mi ní nǹkan bíi ìjẹrin sí jàrún, ó ní òun lọ fún service èyí tí a máa ṣe tí a bá jáde yunifásitì Nàìjíríà. Ó nígbà tó ń wọṣọ tíjọba fáwọn tán, òun wá gbé jàlibáàbù lé. Nígbà táwọn dọ́dọ̀ àwọn sọ́jà tí wọ́n ń tírénì àwọn, gbogbo àwọn tó ń bá bẹ̀ wọn kọ́ ni kí wọ́n dúró náà káwọn dájẹ́ àlóhùn. Ó ní wá dáhùn lóhùn, wọ́n sì òun dáadáa, wọ́n ní kò máa lọ. Nígbà tó ń wá ń jáde bọ̀, òun wá ara àwọn ara wọn náà tó tún dún wájú wọn. Báyà wọn yẹn àwọn jó ń bàjẹ́ fúnra wọn, ó bẹ̀ wọ́n fọwọ́ tẹ̀ wọ́n la, wọ́n fọwọ́ gbá wọn láyà, gbá wọn dì. Ó ní bí wọ́n ti rò wọ́n tó kájọ pé ẹ̀já jẹ́ ọkọjá. Ó lóun wá wò pé ẹ sí jàlibáàbù tó ń wọ̀ ló kó yìí tó fóun báyìí, ló kó yìí fóun báyìí. Tọ́lọ́lọ́ ní dhalika adina an yu'rafna fala yudayn. Ìyẹn ni wọ́n fi dá wọn mọ̀ páwọn eléyìí ló bomi ọ̀mì ní sùtá kan ò ní kàn wọ́n. Àwọn tí a máa jíyàn gbé, tí a máa jíyàn gbé, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, social media ò gbé, àwọn tó bá gbọ́ ló gbọ́. Obìnrin, ìyá àtọmọ ń travel, ìyá àtọmọ wọn ń travel. Ọmọ jẹ́ hijab sister, ọwọ́ hijab ẹ̀bí tí máa wọ̀, ọwọ́ sọ́ọ̀sì, ọwọ́ tẹsẹ̀, hijab ẹ̀ kanlẹ̀, ó sì wọ sọ́ọ̀sì, ọwọ́ bàtà. Ìyá rẹ̀ jẹ́ àwọn tí a máa wọ ṣòkòtò, wọ́n jọ wà ń lọ bìkan, ìyá àtọmọ. Àwọn tí a máa jíyàn gbé dá mọ́tò dúró, wọ́n kọ́ àwọn tó wà nù mọ́tò, wọ́n kó hijab sister náà máa wọ́n àti ìyá rẹ̀. Ńgbà wọn wá kó wọn dọ́hùn, ṣètánì wa ni ó yá, ẹ̀ máa bá wọn sùn. Àwọn ọkùnrin mẹ́ta wọ́n wá ní a ajé àyẹ̀wò bọ́ síbí, a gbọ́dọ̀ ṣàìdá pẹ̀lú ìwọ, ìwọ bọ́ bí lọ́wọ́ ni mọ́mí òun ni mọ́mí wọn ni mọ́mí rẹ̀ yọ bẹ̀rù Ọlọ́run, ní tí ń sìn wá àwọn òfun Ní ti ń wá àwọn òfin torí lè yọ bẹ̀rù Ọlọ́run, ìwọ bẹ̀rù Ọlọ́run. Ṣebí ọlọ́mọra bó ti múra yìí, báàbà tún sẹ́ lọ́hùn látún kọlùrù rẹ̀. Èyí tí wọ́n tẹ́nì kó fi máa bá yà sùn, tẹ́nì kó máa bọ́ ọmọ sùn, àwọn mẹ́ta wá ń bá yà sùn. Wọ́n ní wọ́n bọ́ síbi àní fọwọ́ kàn ọ́, bọ́ síbi àní fọwọ́ kàn ọ́. Ìjọ yẹn lọmọbìnrin yẹn mọ iyì wá sí tà ń ṣe, òun lọ́fẹ̀ẹ́ náà rẹ̀ sọ fún wa pé ń tó ṣẹlẹ̀ sáwọn àtìyá àwọn nù. Ọ̀rọ̀ Ọlọ́run yìí já sírọ̀ o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ń wọ sòkò, tẹ́ ẹ ń wọ̀ kú wọ̀ káàkiri, ẹ̀ ń dá wàhálà lẹ̀. Ẹ̀yin gan ò fúnra yín lọ́wọ́ ọ̀jọ́bìnrin. Ọlọ́ni wa nisa'il mu'minin, gbogbo obìnrin tó bá jẹ́ múmìnì, yudnina alayhinna min jalabibihinna, jalbabu wọn kí wọ́n jẹ́ ó gbé látòkè kọkànlẹ̀ rẹ́gẹ́rẹ́gẹ́. Dhalika adina an yu'rafna, ìyẹn wọ́n èèmọ̀ wọn pọ̀ bí múmìnì rè, fala yudhaina, wọn ní faburú kàn wọ́n, wọn ní faburú kàn wọ́n. Kò sẹ́ni tí wọ jalbabu tí wọ́n faburú kàn wọ́n. Ẹ lọ sàkíyèsí dáadáa. Ajẹ́ àìrọ̀ra, ajẹ́ ìpẹ̀lẹ́. Ṣebí ìṣẹ̀lẹ̀ méjì mo sọ fún yín o, tẹ̀ntọ́ lọ fún orientation àtòbí tí wọ́n jí gbé pẹ̀lú ìyá rẹ̀, èèyàn mẹ́ta ń bá ìyá sàṣepọ̀, wọ́n sì fọmọ́ ẹlẹ̀ wọn lẹ́ni Ọlọ́run ni àwọn gbọ́dọ̀ fọwọ́ kàn. Inna Allaha wa kana Allahu ghafuran Rahima. Sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ bá ti wọ̀ bẹ́ẹ̀ bá ní kọ́lọ́hún òfin jìn yẹn, yìí tẹ́ ẹ sì kọjá, Ọlọ́run òfin jìn yín o, kọ́dà yọ ṣàánú yín. Bẹ́ẹ̀ tí wọ́n ń gbọ́ mi yìí, ẹ lọ rán jalibab, ẹ máa lọ wọ jalibab. Ẹ lè wọ Ankara, ẹ gbé jalibab lé. Ẹ lè wọ lace, ẹ gbé jalibab lé. Ẹ lè wọ damask, ẹ gbé jalibab lé. O lè wọ shirt and trouser, ó gbé jalibab lé. Aṣọ tóbìnrin yín wọ̀ jáde, jalibab ni. Bákan náà lónìí, àyà pọ̀ ní Alukurani o tí ń sọ̀rọ̀ jalibab. Ẹ bá tún lọ wáyà mi nínú Suratu Nur, àyà 31, Ọlọ́run tún sọ pé wa kullil mu'minat, ẹ sọ fáwọn obìnrin ni tí wọ́n jẹ́ mùmínì Ọlọ́run, yaghdudna min absarihinna, kí wọ́n máa rẹjú lẹ̀, kí wọ́n máa wò hànàhànà, kí wọ́n máa rẹjú lẹ̀, wa yahfadna furujahunna, kí wọ́n ṣọ́ abẹ́ wọn, kí wọ́n má ṣe ṣìnà, wala yubdina zinatahunna illa ma dhahara minha. Ọ̀ṣọ́ wọn, léèsì ọ̀ṣọ́ ni, dàmásì ọ̀ṣọ́ ni, gíní ọ̀ṣọ́ ni, shirt and trouser ọ̀ṣọ́ ni, yẹrí ní etí ọ̀ṣọ́ ni, séènì ẹsẹ̀ ọ̀ṣọ́ ni, aago ọwọ́ fóbìnrin ọ̀ṣọ́ ni. Ọlọ́ni gbogbo tí ń jọ sọ́hun wọn à gbọ́dọ̀ fi hàn síta. Waliyadribna illa ma dhahara minha, àfi yìí tó ti pọ́ bá hàn fún rẹ̀ bíi face àtọwọ́ méjèèjì, gẹ́gẹ́ bíi tafsir Abdallah ibn Mas'ud àti tafsir Abdallah ibn Abbas radiyallahu anhuma jami'an. Wọ́n ní face ẹ̀ báyìí, yàrá ni ò sí mbẹ́ o, ọba lumu Ọyọ ọ̀sọ́ ọmọ kò mbẹ́ o, àmọ́ face báyìí àtọwọ́ méjèèjì tí ò ní so bangusi àtàgò àmẹ́sẹ̀ arantẹ́ kọfà lọ́wọ́, illa ma dhahara minha, face ojú báyìí àtọwọ́ méjèèjì tí ò ní sọ̀sọ̀ mbẹ́, kò gbọdọ̀ sọ̀sọ̀ mbẹ́, kọ́dà àti kìkúkú nǹkan kan náà rọ̀ sọ ni kò gbọdọ̀ sí mbẹ́. Waliyadribna bi khumurihinna ala juyubihinna, tí wọ́n bá ti yọ ojú àtọwọ́ méjèèjì kalẹ̀, kí wọ́n wá jíjà lè bá bo gbogbo ntọ́ bá kú. Mo fi sọ́lẹ̀ kan pé èèyàn lè wọlé, ó lè wọ dàmásì, ó lè wọ gíní, àmọ́ waliyadribna bi khumurihinna ala juyubihinna, jàlíbá gbọdọ̀ kọ́fà gbogbo ntọ́kù. Ẹ lọ wo Suratu Nur aya 31, ẹ bá ń bẹ. Ṣùgbọ́n lónìí bákan náà, a fẹ́ pàkíyèsí kan bí ọ̀rọ̀ jàlíbáàbù. Sẹ́rí jàlíbáàbù ta ni kẹ́ wọ́n, ó lófin o, ó lófin dáadáa. Jàlíbáàbù mùsùlùmí lófin. Ntí ó jẹ́ mà bẹ́ẹ̀ ni pé jàlíbáàbù mùmìnì mùmìnà lóbìnrin ó níbi tí rí. Ẹ jẹ́ n ṣàpèjúwe fún yín. Sẹ́yìn mọ̀ pàwọ́ àfa mùsùlùmí à ń wọ jàlábíà o, sẹ̀lẹ̀ ń wọ jàlábíà o, kérébù à ń sẹ́ra fún wọ jàlábíà o, jàlábíà gbogbo ń jẹ́ o. Àmọ́ bí èèyàn bá wọ jàlábíà mùsùlùmí, ẹ̀ mọ̀ pé àfa ní lọ yìí. Njọ́ tá àfa bá mú jàlábíà sẹ̀lẹ̀ tó bá wọ̀, sẹ̀lẹ̀ la pè. Njọ́ tá àfa bá mú jàlábíà kérébù à ń sẹ́ra fún tó bá tó níbi jàlábíà wọn pè á rò pé kérébù à ń sẹ́ra fún náà ni. Àfi kọ́ wọ́ọ́rù jàlábíà tí sẹ̀ríà ní kó ṣe kínní tá a mọ̀ pé náà lọkùnrin mùsùlùmí wọ̀. Sẹ̀lẹ̀ tó lọ wọ jàlábíà àwọn àfa náà ni, kọ́dà wọn ti pè láàfa àtàǹkà tó mọ̀ pé sẹ̀lẹ̀ ni, kérébù à ń sẹ́ra fún ni. Tọwọ́rù jàlábíà àwọn mùsùlùmí, àwọn ti pè láàfa àtàǹkà tó mọ̀ pé kérébù à ń sẹ́ra fún ni. Ló fi jásí pé jàlibáàbù tiwa náà lófin o. Ẹ jẹ́ n ka díẹ̀ fún yín nínú òfin wa. Sẹ́rí jàlibáàbù tiwa yóò gbé látòkè, yóò kanlẹ̀ gbìn, ó di méní. Yóò gbé látòkè, yóò kanlẹ̀ gbìn, ó di méní. Gbogbo jàlibáàbù tẹ́ bá rán tí ó bá balẹ̀ kì í ṣe jàlibáàbù. Gbogbo jàlibáàbù tẹ́ bá rán Tó gbé látòkè báyìí, tó yọ ojú lásán lẹ̀ báyìí àtọwọ́ méjèèjì, ó gbọ́dọ̀ gbé látòkè yẹn kọ̀ọ̀kan lẹ̀ bẹ́ẹ̀ gbìn. Ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, aṣọ tẹ́ fi rán jalibab kò gbọ́dọ̀ jẹ́ aṣọ ọlọ́ṣọ̀ọ́. Sẹ́ẹ̀rí tá ń pè ní aṣọ ọ̀ṣọ́ kò dàrú. Gbogbo àwọn jalibab tí wọ́n ṣiṣẹ́ sí wọn sọ wà lára ẹ̀. Ẹlòmínà wọ jalibab tó tọ́ tó gbé látòkè tó kanlẹ̀, àmọ́ wọ́n ṣiṣẹ́ sí iwájú, wọ́n ṣiṣẹ́ sí lẹ́yìn. Tẹ̀sìn kọ́ wọn o, torí zina ti wà ń bẹ, ọ̀ṣọ́ ti wà ń bẹ, ọ̀ṣọ́ ti wà ń bẹ. Jalibabu mùsùlùmí àyè fọ̀ṣọ́ sí rárá. Bó ti rí ní òrí látòkè tí ó fi kanlẹ̀ gbé, ọ̀ṣọ́ ẹyọ kan kò ní sí ń bẹ o, ọ̀ṣọ́ ẹyọ kò ní sí ń bẹ. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ó gbọ́dọ̀ jẹ́ aṣọ tó ṣe pé yóò tíìkì, àní rí ń tẹ́ wọ̀ tẹ́lẹ̀. Tóbi bá wọ jalibabu tó wọ léèsì tẹ́lẹ̀, àní rí léèsì wọn. Jalibabu yẹn ò ní so léèsì tó wà nísàlẹ̀, kò ní so dàmásì tó wà nísàlẹ̀, kò ní so ṣàtàntúnṣà tó wà nísàlẹ̀, kò ní so gíní tó wà nísàlẹ̀. Yóò tíìkì débi pé kò gbọ́dọ̀ so ń tó wà ní ìsàlẹ̀. Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, jalibabu tá a ní kẹ́ ẹ wọ̀ yóò jẹ́ fàdàfàdà, yóò fẹ́ẹ̀, kò ní so eríkì ara. Ẹlòmíì wọ jalibabu, arígbáyẹ̀ méjì bó ti tó. Ẹlòmíì wọ jalibabu, arí sáìsì ẹ̀yìn rẹ̀ bó ti tó. Ẹlòmíì wọ jalibabu, adama pàbíyá ní kíní kan ní kíní kan ní. Jalibabu mùsùlùmí kọ́ wọn o, fàájì ló ń ṣe o. Jalibabu ẹ̀sìn kọ́ wọn, jalibabu fàárí nu o. Aṣọ jalibabu máa fẹ̀ ni, yóò fẹ́ẹ̀ débi pé àní rí àwọn mafasilu lil jasad, àwọn ntọ́jẹ́bi tó hàn lára ò ní fẹ́ sò mọ́, yóò kọ́fà gbogbo ẹ̀. Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún, kò gbọ́dọ̀ jẹ́ mubakharan. Àyẹ̀wò obìnrin mùsùlùmí ìwọ jalibabu tán kó da lọ́fíńdà bò ó. Abu Hurairah wà lókè ilé rẹ̀ ńjọ́ kan, obìnrin kan lọ kí ìṣáyì, ó kọjá wájú ilé Abu Hurairah. Abu Hurairah gbọ́ tí jalibabu rẹ̀, Abu Hurairah ní padà lọ́lẹ̀ bọ́ aṣọ òun lé àbí kò fọ́, tó bá faṣọ ní kírun Ọlọ́run ò ní gbà, torí pé ó ti fi lọ́fíńdà sí i. Obìnrin mùsùlùmí ìlú lọ́fíńdà jáde, ó lè lónú ilé rẹ̀ fún rẹ̀. Ẹ wá rí mi ní rólọ́ọ̀mù tá à ń fi sábẹ́ abíyá nǹkan kan, ẹ lò yìí tí òun rẹ̀ ò ní jáde, tí ó kí ọ̀dọ̀ títa fẹ́ kí ọ. Ìdísìsì rólọ́ọ̀mù tó wà, omi ń bẹ tó bá lò gbé ayọ́ mọ̀ pẹ̀lú rólọ́ọ̀mù, omi sì ń bẹ tó bá lò kò ní rùn kọjá ibi tí ó ní kí ó sì sẹ́mọ. Obìnrin mùsùlùmí lè lóru ẹ̀. Àmọ́ wá múra tán lọ wá da lọ́fíńdà sí jàlibáàbù. Ah, jàlibáàbù mùsùlùmí kọ́ kì í ṣe àìlò lọ́fíńdà sí. Ó di méje, ó di mẹ́fà. Ẹlẹ́ẹ̀keje, ṣe eré jàlibáàbù mùsùlùmí kò gbọ́dọ̀ jọ tọkùnrin. Obìnrin mìíràn ló ń wọ jàlibáàbù, jàlibáàbù ọkùnrin lọ́lọ́ wọ̀. Obìnrin mùsùlùmí wọ jàlábí ọkùnrin. Jàlibáàbù obìnrin wà lọ́tọ̀ tí ò gbọ́dọ̀ jọ tọkùnrin rárá rárá. Ó di méje. Ẹlẹ́ẹ̀kẹjọ, kò gbọ́dọ̀ jọ jàlibáàbù ẹlẹ́sìn míì. Mo fẹ́ kó yé yín o, àwa nìkan kọ́ ló ń ṣòfin jàlibáàbù àti ìjáàbù fún o. Jàlibáàbù àti ìjáàbù wọ́n ṣòfin ẹ̀ fáwọn Yahudi náà o. Jàlibáàbù àti ìjáàbù wọ́n ṣòfin ẹ̀ fún Nasara o. Ẹ ra àwọn Kátólíìkì, wọ́n máa wọ jàlibáàbù o. Jàlibáàbù tí ò gbọ́dọ̀ jọ ti Kátólíìkì o. Àwọn kan náà bẹ lẹ́rìí Jèhófà, àwọn mìíràn máa wọ̀ nù wọn o. Jàlibáàbù tí ò gbọ́dọ̀ jọ ti wọn o. Ó ti ní bí mùsùlùmí ti rán jàlibáàbù tiẹ̀, ò gbọ́dọ̀ rán bí kèfèrí ti rán tiẹ̀. Tọ́ èyí tí ó máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹjọ àbí kẹsàn kọ́hún, alla yakuna libasa shuhra, aṣọ gbajúmọ̀ wọn fi rán jàlibáàbù. Tá a bá ń sọ̀rọ̀ aṣọ gbajúmọ̀, aṣọ gbajúmọ̀ ni pé aṣọ téèyàn wọ̀ tí gbogbo èèyàn máa bójú wò ní jẹ́ aṣọ gbajúmọ̀. Ṣé máa pé ìtumọ̀ tí ń fún ní sí ìtumọ̀ méjì ni. Èèyàn rán aṣọ káṣọ táyọ̀ máa bójú wò pé irú aṣọ wo ló wá wọ̀ yìí, aṣọ gbajúmọ̀ náà ni ó kàn jẹ́ gbajúmọ̀ bú ni. Èèyàn sì wọṣọ tó yẹ pàṣọ yẹn aṣọ gbajúmọ̀ ni pé ẹ aṣọ rèé, aṣọ tó fi rán jàlibáàbù rẹ̀ kò gbọdọ̀ jẹ́ aṣọ tí wọ́n máa pé aa bọ́ bá rí aṣọ yẹn ó gbà pé jàlibáàbù ni. Nígbà tó kọ yẹn àbáyé tó kọ aa àwọn strong jàlibá ṣẹ̀rí ọ̀farama o. Ó sì gbọdọ̀ faṣọ burúkú rán jàlibáàbù tó wà ní irú aṣọ òwúlé ní ìdíwọ̀ yẹn wà pé ilé ọlẹ́ni tí wọ́n máa wọ̀ ọ́. Bí o ti gbọdọ̀ dáa jù ni ò gbọdọ̀ burú jù, àárín méjì ni ó wà, àárín méjì ni àwọn òfin yìí ló de jàlibáàbù. Kí n tó lọ níbi ọ̀rọ̀ jàlibáàbù, ẹ rí i pé mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó nídìí kí n kílẹ̀ rẹ̀, ọ̀rọ̀ pé kó yọ ojú àtọwọ́ méjèèjì lẹ̀. Ń bẹ́nu àwọn afẹ́sìn tí wọ́n rí i pé ara jàlibáàbù obìnrin ni kó lo nìkọ́ọ̀bù, ìtumọ̀ ẹ̀ ni kó fi aṣọ bo ojú rẹ̀. Ń bẹ́nu àwọn afẹ́sìn tó pè lọ́rọ̀ yàn, níta sì ń pè lọ́rọ̀ yàn ni pé téèyàn ọba ṣe tí ó jìyà Ọlọ́run.
Tí ó bá ṣe yóò jìyà Ọlọ́run. Tó bá wá ṣe nítorí tọ́lọ́run, yóò gbà ládàá lérí ẹ̀. Tí ó bá ṣe yóò jìyà Ọlọ́run. Jàlibáàbù nísìn tá a ka tójú àtọwọ́ méjèèjì mọ́, ọ̀ràn yẹn ni obìnrin tí ó wọ̀ ọlẹ́tọ̀ yà Ọlọ́run. Obìnrin tí ó wọ̀ jàlibáàbù ọlẹ́tọ̀ yà Ọlọ́run. Ẹ wá rí ká kọ́fà ojú àti ká wọ gílọ́ọ̀fù sọ́wọ́ méjèèjì, àwọn àfa mùsùlùmí dìbẹ́tì ẹ̀ ń bẹ́ẹ̀ náà, àwọn àfa tó pè lọ́rọ̀ yẹn, ìtumọ̀ ẹ̀ ní kóbìnrin kóbìnrin tí ó bá bójú yóò jìyà Ọlọ́run. Ìwọ̀n bẹ́ẹ̀ náà, àwọn àfa tí wọ́n ní dáadáa ní o, ara ẹ̀sìn ní o, ṣùgbọ́n kì í sọ̀ràn yàn. Dáadáa ni bí èèyàn bá ṣe yọ gbà ládàá, ara ẹ̀sìn wa ní kókó nu Islam, àmọ́ tí ó bá wá lè ṣe kò níyà tí yóò jẹ. Ìdájọ́ méjì tó wà lórí nìkọ́ọ̀bù nù. Ṣé wàá àtẹnìkíní àtẹnìkejì, wọ́n wá pàdé bí ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ wo ni wọ́n ti pàdé? Wọ́n pàdé bí pẹ́sìn ni òdì méní. Ọ̀rọ̀ wo ni wọ́n ti pàdé? Wọ́n tún wá pàdé bí pé obìnrin tó bá jásí pé tó bá sí fèsì rẹ̀ lẹ̀ yóò dá wàhálà lẹ̀, kó bójú ni o. Gbogbo wọn pàdé ńbẹ o, torí wọ́n ní kó bójú makhafatal fitna, kó má fi fèsì rẹ̀ dá wàhálà lẹ̀. Níjọ́ tí n tírìtì ọ̀rọ̀ yìí, yóò fẹ́ tọdún 8 sí 10 ní Daaru Naim. Wọ́n wá sọ ìṣẹ̀lẹ̀ kan tí mo rí ń Kábàrí. Wọ́n lọ lè ṣe umra lọ́dún kan. Mo ti wá bọ́ọ̀lẹ̀ tí mo fẹ́ kírun. Àwọn kan ti wà lérí sáfù, wọn ti ń kírun lọ́wọ́. Ọmọbìnrin yẹn, ó dàbí pé India ni. Ọlọ́run bùn lẹ́wà ọ̀pọ̀. Yín wá ń bọ̀ kì í jọ irun. Gbogbo àwọn tí wọ́n láwọn ń kírun lọ́wọ́ níwájú ta Kaaba, wọ́n bẹ̀rẹ̀ sí wo ọmọbìnrin yẹn. Wọ́n rùkú, wọn mọ̀ kí wọ́n rùkú. Bí ọmọbìnrin wọn yá yìí dé, wọ́n rùkú. Àwọn tí wọ́n ń kírun ọmọ kí wọ́n ti rùkú, wọ́n ń wo báyìí ni. Irú eléyìí wọn fẹ́ kó bójú, torí fèsì tó sílẹ̀ yóò máa dá fìtínà lẹ̀. Àtẹni tó pè bójú lọ́rọ̀ yàn, àtẹni tó ní dáadáa ẹ̀sìn ni kì í sọ̀rọ̀ yàn. Wọ́n ní tóbi bá yáàyè púpọ̀ tí yáàyè rẹ̀ ọ̀ dá wàhálà lẹ̀, ọ̀ràn yẹn ní fílẹ̀ yìí ń kó bo ojú rẹ̀, màkàfàtà alfitina, káfi sọ́ra fún fìtínà. Nínú wàsíyà tí mo fẹ́ ṣe, wàsíyà mi di méjì. Alákọ̀ọ́kọ́, ẹ má ṣe bí ọkùnrin mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa wọ jàlibáàbù yín. Gbogbo aṣọ tẹ́ ẹ bá wọ̀, tẹ́ ẹ bá wọ jàlibáàbù, ẹ wọṣọ ẹ̀sìn. Ẹ lè wọnú ilé pẹ̀lú ọkọ yín, pẹ̀lú àwọn ọmọ yín àtàwọn tí sẹ́rí ayọ̀ǹda pé wọ́n lè rí ní tẹ́ ẹ bá wọ̀. Àmọ́ tẹ́ ẹ fẹ́ jáde síta, tẹ́ni tí ọlẹ́tọ̀ kúrin yóò máa rí yín, ẹ gbọ́dọ̀ wọ jàlibáàbù, ẹ gbọ́dọ̀ wọ jàlibáàbù. Ká wá bójú, ká má bójú, ká bójú ló dáa jù. Obìnrin tó bá sì yáàyè, ọ̀ràn yẹn ní fún kó bójú. Wọ́n tó bá rí pé ìyàwó rẹ̀ ọ̀yáàyè, ò lè sí lójú lẹ̀. Bí ìyàwó rẹ̀ bá ti fáyín lójú rẹ̀, tètè bó lójú. Gbẹ obìnrin tá bá sì ní ẹ bójú, ẹ má kọ ọ̀rọ̀ Ọlọ́run sọ́kọ yín lẹ́nu. Tọkọ bá sọ fún yín tẹ́ ẹ bá gbà, fatiwa àwọn afa pọ̀ lórí ẹ, wọ́n lè kọ́ nítorí ẹ o. Àwọn míín ní tí ó bá kọ ẹ̀rí rẹ̀ lẹ̀sẹ̀ wà o. Àìbójú yẹn tọkọ rẹ̀ sọ fún ọ tó gbà, ìwọ ló jìyà rẹ̀. Àwọn míín sì ní kọ́dà tí ó bá bójú bá ẹ kọ́ torí kọ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run. Fatiwa méjì tó wà ní orí ẹnu. Àmọ́ èyí tó kúnná jù nínú ṣẹ̀ríà wa òní kóbìnrin ó bójú. Èyí tó kúnná jù tọ́jọ́ ọ̀ràn yẹn nínú ṣẹ̀ríà wa, tóbìnrin bá yáàyè tí fèsì rẹ̀ ó dá wa lálẹ́, ọ̀ràn yẹn ni kó bójú. Ẹni bá wá rí pé tọ́ èmi ò yáàyè, ẹwà mi ò dá wa lálẹ́, tọ́ tí ó bá wá bójú, ládàá àìbójú ni ò ní gbà. Àmọ́ràn yẹn ni kó wọ jalibab. Mọ́dá yìí ń dúró bẹ́ẹ̀. Wasiyati athalitha, àkíyèsí mi ẹlẹ́kẹta tí ìpè ẹ̀yin obìnrin sí, ẹ ṣọ́ra fún ikhtilat, ìmọ̀ wọ̀sọ̀sọ̀ọ̀sọ̀ láàrin ọkùnrin sóbìnrin. Ṣé rí ọkùnrin ń jọkùnrin, obìnrin ń jóbìnrin, tí wọ̀sọ̀wọ̀sọ̀ bá ti pọ̀ jù, ìbàjẹ́ ó ṣẹlẹ̀. Kò síbi tí wọ̀sọ̀wọ̀sọ̀ wà tí ìbàjẹ́ ò ní ṣẹlẹ̀ ń bẹ̀. Sẹ́yìn pé ń bẹ́ẹ̀ nu sẹ̀ríà wa pé tí ọkùnrin bá ti ń di ọmọ ọdún 7 sí 10, ká yẹ òun àtàwọn àbúrò rẹ̀, kí wọ́n máa gbé lọ́tọ̀ọ̀tọ̀, kí wọ́n máa sùn lọ́tọ̀ọ̀tọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé mágínẹ́ẹ̀tì tọ́lọ̀ ń fi sáàrin ọkùnrin àtobìn kò dẹ́tọ̀ mọ́. Mágínẹ́ẹ̀tì tọ́lọ̀ ń fi sáàrin akọ àtabo kò dẹ́tọ̀ mọ́. Ẹ rí bàbá mi tí ń bọ́ mọ́ ẹ sùn, kò fà á sí lóbi o. Ẹrẹ́gbọ́n àtàbúrò tí wọ́n ń ṣèbàjẹ́ papọ̀, wọn ò fà á sí lóbi o. Ọmọ mi ń súnmọ́ ìyá rẹ̀, bí wọ́n bá kọ́ sí wọn ò ní kinní kan, bí Ṣètánì bá ti dá sí tán, wọn ò rí sí fàájì ni. Àìfàlàsí lọ́dálẹ̀ o. Gbogbo bí tí ó bá ti sáàlà láàrin ọkùnrin àtobìnrin, ìbàjẹ́ ó máa ṣẹlẹ̀ ńbẹ̀, ìbàjẹ́ yóò máa ṣẹlẹ̀ ńbẹ̀. Sẹ́ẹ̀rí gbogbo ètò tí wọ́n ṣe sáyé tí wọ́n bí kò sí yàtọ̀ láàrin ọkùnrin àtobìnrin, Kìnìkan kìnìkan, ẹjọ́ máa kàwé, ẹjọ́ máa jòkó, ẹjọ́ máa ṣeré, ẹjọ́ máa nájà, ẹjọ́ máa lọ, ẹjọ́ máa bọ̀. Wọ́n fẹ́ fọ́n bàjẹ́ ká ní. Kò síbi tí ẹ wà tí bàjẹ́ ò sí. Bọ́ bá ti pọ̀ tó ní bàjẹ́ ò fi lágbá tó. Ọba mi ní innal ladhina yuhibbuna an tashi al-fahishatu fil ladhina amanu. Ẹ rà àwọn tí wọ́n ń ṣètò pé ẹ má fi yàtọ̀ sí mọ́, ẹ má fi yàtọ̀ sí mọ́, wọ́n fẹ́ fọ́n bàjẹ́ ká láàrin àwọn mùmínì ni. Torí kò sí bẹ́ẹ̀ ti dà wọ́n papọ̀ tí Ṣètánì ò ní lọ́wọ́ sí. Bí ọkùnrin kan ní tó lóun àtòbí ń ṣọ̀rẹ́, ọ̀rẹ́ wo lọkùnrin àtòbí ń ṣe? Wọ́n sọ̀rọ̀ ẹ́ débi pé ọkọ ìyàwó ọ̀mà sí ìyàwó ẹ̀, bọ́ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin ti mà. Ọkùnrin ọ̀mà sí rí ìyàwó gan ọ̀mà sí rí ọkọ ẹ̀, bọ́ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin ti mà. Wọ́n yí sọ́kọ àti ìyàwó ara wọn o, wọ́n wá láwọn ń ṣọ̀rẹ́, wọ́n wá sọ̀rẹ́ òun tí wọ́n láwọn ń ṣọ̀rẹ́ òun ó lé lọ́dún 10 tí wọ́n sì láwọn bára wọn sùn. Ńgbọ̀ yá Ṣètánì padà dá sí wọn bára wọn sùn, torí wọ̀sọ̀wọ̀sọ̀ tó wà láàrin wọn òun ti kọjá tí ṣẹ̀ríà wí. Tí wọ̀sọ̀wọ̀sọ̀ bá ti wà, ẹ̀yin obìnrin ẹ jìnnà sí wọ̀sọ̀wọ̀sọ̀. Mò ń kìlọ̀ fún yín, gbogbo àwọn tó legalize ẹjọ́ máa ṣàṣepọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀, ẹ máa wọnú ara yín. Yuhibbuna an tashi al-fahishatu fil ladhina amanu. Bí kèfèrí bá ń ṣe, wọ́n fẹ́ bá ní mùsùlùmí jẹ́ ni. Ọlọ́run láwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, lahum adhabun alimun fi dunya wal akhirah. Ìyàtọ̀ lágbà wọn ò jẹ́ láyé, ìyàtọ̀ lágbà wọn ò jẹ́ lọ́run. Wallahu ya'lamu. Ọlọ́run lè mi mọ tí ó ṣẹlẹ̀ ń bí kẹ́ ẹ máa ṣe wọ́sọ̀wọ́sọ̀ o. Wa antum la ta'lamun. Ẹ̀yin ọ̀mọ́ ẹ wo, àwa mùsùlùmí là ń pariwo kò sí wọ́sọ̀wọ́sọ̀. Àwọn ìlú òyìnbó wọn àmọ́ láì dáa, wọ́n rí ọkùnrin àtobìnrin bákan náà ni. Ó níbi táwọn náà ti yà wọ́n o. Ṣe nígbà tí wọ́n bá débì kan ó sú àwọn náà, tí wọ́n padà rí pé táwọn dáwọ́lé yìí ò lè ní àtibọ̀tán. Obìnrin kan ní England ìmọ̀ kọ ìwé, wọ́n ń pọ obìnrin yẹn ní Ladikoki. Ladikoki yìí kọ ìwé kan, ìwà ń sọnù ìwé yẹn, ó ní innal ikhtilata, ẹ̀rọ ọkùnrin àtobìnrin kí wọ́n jọ máa wọlé sọ̀gbọ̀sọ̀gbọ̀sọ̀, ká máa fi àlà sáàrin wọn, kí wọ́n jọ máa ṣe bákan náà, kí wọ́n jọ máa kàwé, kí wọ́n jọ máa lọ, kí wọ́n máa pàdé lé oúnjẹ, kí wọ́n máa ṣe wọ̀sọ̀wọ̀sọ̀ láàrin ara wọn. Ó ní ya aláfòhóró rijal, àwọn ọkùnrin fẹ́ràn ẹ̀ púpọ̀, àwọn ọkùnrin fẹ́ràn ẹ̀ púpọ̀. Wal hadha, sẹ́ni báwọn ọkùnrin ti fẹ́ràn rẹ̀ yìí, tọ́mọ atil mar'atu bima yukhalifu fitrataha, lóbìnrin náà ń bá ń retí tí ò yẹ kó máa ṣe lára rẹ̀. Ìgbà tí wọ́n rí pé àwọn ọkùnrin fẹ́ràn rẹ̀, obìnrin náà wá ń tàn mọ́ ń tọ́ tako bọ́lọ̀ ti da. Ìtumọ̀ ni pé ká máa bá ṣe sí náà ọ̀dà yìí máa ba àdá obìnrin jẹ́ ni. Obìnrin náà bá rí pé bọ́kùnrin àtọkùnrin ọkùnrin táwọn tí wọ́n rẹ̀ ó yẹ ká máa bá òun sùn, obìnrin náà rí bẹ́ẹ̀. Wa ala qadri kathratil ikhtilat, ó ní kó wọ́n sọ fún yín dáadáa, bí àwọléwọ̀de àṣepapọ̀ ọkùnrin àtobìn bọ́ bá ti pọ̀ tó, takunu kathratu awladi zina, bẹ́ẹ̀ lọ́mọ àlè ó ti pọ̀ tó, bẹ́ẹ̀ lọ́mọ tí èso ọmọ ọkọ ó ti pọ̀ tó. Wa huna al-bala'ul azim, ó ní táwọn ń ṣe lọ́dọ̀ àwọn yìí, bala'ul azim, àdánwò ńláńlá ni alal mar'ati, ọlẹ́ntọ́ wa làdánwò yẹ tó pọ̀ jù obìnrin ni. Ila an qalat, ọwọ́ sọ̀rọ̀ tuntun wa ní alimuhunna al-ibtiada ani rijal, ẹ̀yin ará England, ẹ lọ́ọ́ kọ́ bá àwọn ọmọbìnrin yóò ti máa jìnnà sáwọn ọkùnrin. Akhbiruhunna, ẹjọ́ yé wọn, bí aqibatil kaydil kamin lahunna bil mirsad, ẹjọ́ mọ̀ pé àwọn ọkùnrin tí ń wọlé tọ̀ pẹ̀lú wọn yẹn, àwọn retí jọ́ tọwọ́ tẹ̀ wọ́n ni o, wọ́n ń wà wọ́n dẹ́díjọ́ tọwọ́ tẹ̀ wọ́n ni o. Ẹ dákun, gbà tí kèfèrí tí wọ́n ti dán gbogbo ẹ̀ wò, tí wọ́n rí pé kò pé àwọn mọ́, tí Ìsìlámù ti wá fi lélẹ̀ láti lẹ̀ pé kì í sára ẹ̀sìn tiwa, ẹ rí pé Ìsìlámù wá pè wá nu. Àwọn tọ́ran ní ọ̀bọ̀n bẹ̀ yìí, àwọn prógrámù ń bẹ tí a máa ṣe lórí kínní ọkùnrin. Mo gbọ́ prógrámù kan léyìí tí ẹ ṣe prógrámù tí mo gbọ́, ẹni mi kan l'Amẹ́ríkà gan ló sọ fún mi. Ó ní ẹnìkan ó rí lottery visa nígbà tí wọ́n fi ń fún Nàìjíríà lottery visa, wọ́n wá ní kó lọ gba visa. Bí wọ́n bá wá dé Amẹ́ríkà embassy ńgbà náà lọ́hùn, gbogbo ìyàwó àtọmọ ní kó lọ, wọ́n wà ní kí wọ́n ṣe tẹ́sì àwọn ọmọ ní pé sóun ló ní wọ́n. Sẹ́yìn parákùnrin yìí, ọmọ mẹ́ta ló kó débi wọ́n ti ṣe tẹ́sì, kò sí ti ẹnu mẹ́tẹ̀ẹ̀ta o. Nígbà wọn wà wádìí ibi tí àwọn ọmọ ti jẹ́, àwọn ará ilé iṣẹ́ wọn ló ní mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ibi tó bí wọn ti ń ṣiṣẹ́ àwọn ní mẹ́tẹ̀ẹ̀ta, wọn ní mẹ́tẹ̀ẹ̀ta. Kọ́lá kì í tún sẹ́nìkan ló ní mẹ́tẹ̀ẹ̀ta nu bí wọ́n ti ń ṣiṣẹ́.
Èèyàn méjì ló ní mẹ́tẹ̀ẹ̀ta, ẹnìkan ní méjì, ẹnìkan nìkan. Jẹ́ kí ló dé? Ó ní kò sí bílẹ̀ bá ti dá lọ́fíìsì táwọn ń ṣe náà nù. Ń gbò ní kíyàwó rẹ̀ máa lọ sí sẹ́kẹ́tìrì olówó, ń gbò ní òní bímọ fún un, ń bá ń gbọ́ ọmọ wálé fún ọ, ọmọ bólówó tọ́mọ rẹ̀ náà ni. Ó kéré nù àwọn tí ó fi obìnrin ṣe sẹ́kẹ́tìrì tí bàjẹ́ yìí sí mẹ́fà, torí pé wọ́n ti ń jọ ń wà papọ̀. Ẹ̀yin obìnrin mùsùlùmí, ẹ má wà papọ̀ pẹ̀lú ọkùnrin. Anabi wa Muhammad ó ní la yakhluwanna mura'atin, la yakhluwanna rajulan àbí rajulun ma'a mura'atin illa wa shaytanu thalithuhuma. Ọkùnrin àtobìnrin oníjọ wà níbì kan náà, ẹni tí ó sì kàtà wọn Ṣètánì. Sí Ṣètánì máa kọ́ yẹn sẹ́rí tẹ́ gbọ́? Tó bá ti di pọ́kùnrin àtobìnrin jọ ń wà, wọ́n jọ ń wà, wọ́n wọlé ara wọn, kò sí iyèméjì, ìbàjẹ́ ọmọ ṣẹlẹ̀. Èèyàn ọmọbìnrin wa, wàsíyà mi ẹlẹ́kẹta fún yín òun ni kẹ́ ẹ jìnnà sí al-ikhtilat, ìmọ̀ wọléwọ̀de pẹ̀lú ọkùnrin. Ó di mẹ́ta. Wọ́n wá fẹ́ bọ́ sí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin. Ẹ̀yin obìnrin wa, ọ̀dọ̀ yín, ẹ lọ lè ṣọ́ ahọ́n yín, ẹ lọ lè ṣọ́ ahọ́n yín. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó kìlọ̀ fáwọn obìnrin jọ́ kan tó kí yídì, ó kìlọ̀ fún wọn. Bó jẹ́ pé ń padà sọ nínú tọ́bíkì mi lọ́tọ̀. Anabi lóhùn ńgbà tó parí kútúbà pẹ̀lú àwọn ọkùnrin, ó wá sọ̀kalẹ̀ wá, ó wá lọ bí táwọn obìnrin wà. Yín wá ń sọ fáwọn obìnrin yẹn pé ẹ̀yin obìnrin, ẹ bẹ̀rù Ọlọ́run o, mo rí iná, ẹ̀yin lẹ pọ̀ ń bẹ̀ o. Wọ́n ní ya Rasulullah, ìsì jẹ́ sọ́pọ̀ àlàpọ̀ náà. Anabi ní ẹni wà méjì tẹ́ ń wú. Àkọ́kọ́ ní wà tẹ́ ń wú, ẹ máa ń ṣépè púpọ̀. Ẹ dákun, kí lèèyàn fi ń ṣépè tọ́jà hàn lọ? Ẹ̀yin obìnrin bá hàn yín dání, ẹ má ṣépè mọ́. Wa takfurna la'na, ẹ máa ń ṣépè. Takfurna la'na, ẹ máa ń ṣépè púpọ̀. Wa yakfurna al-ashira, bẹ́ẹ̀ yẹn bá sóore fún yẹn, ẹ mórí. Tẹ́ bá wo ìdá àkọ́kọ́ tí mo fẹ́ mú bẹ̀ wọn, ọ̀rọ̀ ahọ́n ni. Ẹ̀yin obìnrin ṣọ́ ahọ́n yín. Nínú ẹni tí máa ń rojọ́ jù, obìnrin ni. Tóbi méjì bá pàdé ní ìṣẹ́jú 5, wọ́n sọ̀rọ̀ tọkùnrin méjì ò lè sọ lọ́dún 5. Kí ló dé? Ẹ má jẹ́ àwọn yín ó kì í bọ̀ náà. Ẹ yé rojọ́ àwọn ọkọ yín káàkiri, ẹ yé rojọ́ bàbá yín kí, ẹ yé rojọ́ ìyá yín kí. Ìmọ̀ rojọ́ kẹjọ́ ń pọ̀ ọkọ yín kì í ṣiṣẹ́ rí. Ìmọ̀ rojọ́ kẹjọ́ pa bàbá yín nípa ìyá yín kì í ṣiṣẹ́ rí. Bí èèyàn bá gbọ́rọ̀ wá fún ọ̀gán tó jóbi mú mi ní kọ́dà kọ́ ọmọ sọ tiẹ̀ fún, bó bá gbé wá fún ọkọ̀ yẹ kó gbà. Ọba mi ní yā ayyuhal ladhina amanu, ẹ̀yin mùmínì, ẹ̀yin náà wà lára mùmínì tọ́lọ̀ ń pè, in ja'akum fasiqun binaba'in, báwọn jàǹdùkú bá gbọ́rọ̀ wá fún yín, fatabayyanu, ẹ máa wádìí kẹ́ tó máa gba tí a bá sọ. An tusibu qawman bi jahala, ẹ sì àwọn kan pẹ̀lú tí ò kílíà sí yín, fatusbihu ala ma fa'altum nadimin, ẹ ṣe tán ẹ sàbámà. Ọ̀pọ̀lọpọ̀ mi wọ́n ti wá rojọ́ fún un lépa àwọn ọlọ́kọ rẹ̀ pẹ̀lú ẹnìkan tó dẹ̀ hàn nínú létọ́kọ lè jáde. Ẹjọ́ yìí náà ni. Ẹ̀yin obìnrin, ẹ sinmi ẹjọ́ kẹjọ́. Bí kẹjọ́ kẹjọ́ bá pọ̀, ẹ dà ya ara yín rú. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man kana yuminu billahi wal yawmil akhir, ẹni bá gbọ́ lọ́ngbọ́ tó gbàjọ́ gbẹ̀yìn gbọ́, falyaqul khayran, ọ̀rọ̀ rẹ̀ ní kó máa sọ, aw liyasmut, tàbí kó dákẹ́. Ẹ̀yin obìnrin, ẹjọ́ yín ti pọ̀ jù. Ọ̀rọ̀ mi ẹlẹ́kẹta nu ẹ̀sọ́ ntẹ́ máa sọ àròjọ kálé, irújọ́ kọ ẹ̀gbọ́n ọkọ ẹjọ́ ìrírò, ọmọ ọkọ ẹjọ́ ìrírò, àbúrò ọkọ ẹjọ́ ìrírò, ẹ dalérú, ẹ dọ̀nàrú, ẹ dẹbírú, ẹ dẹbírú, ẹ dọ̀nàrú. Ṣé ẹ mọ̀ pé bu ẹjọ́ tẹ̀ ń rò yẹn, ẹ sàkáàtì ẹjọ́ àlùkìyámà o. Ọba mi ní ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Kò sọ̀rọ̀ kan báyìí tí ó jáde, rọ̀kìbù ọkọ̀ dáadáa àti ìdọ̀ kaburu. Ẹ dákun, ẹ̀yin obìnrin, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín, ẹ sọ ọ̀rọ̀ tí ẹ máa sọ, ẹ sì sọ ẹjọ́ tí ẹ máa rò. Wàsíyà mi di mẹ́rin báwọn. Wàsíyà mi fún yẹn lẹ́ẹ̀karùn-ún, ẹ dákun, ẹ ṣọ́ra fórin, orin gbígbọ́. Lónìí ẹ rí hijab sister tí ó lò hijab, tó bá fi earphone sétí báyìí, mísíkì ní ń gbọ́. Sẹ́yìn mísíkì tẹ́ ń gbọ́, mazamiru Shaitan, wòye àṣetánì ni. Kóbìnrin máa gbọ́ orin, inú tí ó ba tóbìnrin jẹ́ jù láyé nìkan máa gbọ́ mísíkì. Àwọn afáà mi sì mẹ́rin wá fún yín. Wọn là nábì sọ fún Aisha níjọ́ tí Aisha ká àwọn obìnrin kan wọlé níjọ́ ọdún, Tabakari dé tó ní mazamiru shaitani fi bayti rasulillah, anabi ní da'ahunna fa innahu yawmul eid. Fi àwọn ọmọ òun lè àtà Aisha, wọ́n ń sọdún lónìí ni. Wọ́n fẹ́ bi yín léèrè, irú orin wo ni wọ́n ń kọjọ́ náà? Orin ìbílẹ̀ ni. Ogun kan bẹ tí wọ́n jà ní Madina láàrin Aus àti Khazraj, wọ́n ń pè ní ogun Bugaf. Ogun Bugaf yìí, orin tí wọ́n máa kọ ń bẹ̀ tí wọ́n bá ń jà nígbà náà, bí orin tó ti dorin ìbílẹ̀ ni wọ́n ń wí níjọ́ náà. Bí ilẹ̀ Yorùbá náà nísìnyí, káwọn náà máa sọ pé búbú o, pàpò olóró ń bọ̀, ẹ̀ para mọ́, ṣé kí n jí mọ́ tí ì jí nǹkan, bí orin ìbílẹ̀ bẹ́ẹ̀ yẹn táwọn kéèké máa kọ. Anábì darí yídì, ó sùn jẹ́jẹ́ rẹ̀. Ìyá wa Aisha ó kiri sànábì, àwọn ọmọ kéèké wọ́n wọlé wá, wọ́n wá ń kọrin bíi búbú pàpò. Tànábì rí pé inú wọn ń dùn jọ ọdún. Abákàrí wọlé, ó stọ́ọ̀pù wọn, wọ́n sì ń lu kèrègbè sí i. Anábì ní fi wọ́n lé òní lọ́dún. Tó túmọ̀ pé wọ́n lọ polórin ta ni, àbó túmọ̀ pé wọ́n ń gbọ́ mísíkì ni? Níta anábì fẹ́ ká mú bi eléyìí ni pé tínú yẹn bá ń dùn jọ ọdún, àyè bá ní inú jẹ́, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá sì ń ṣènáwó, tínú àwọn obìnrin náà bá dùn, wọ́n lè kóra wọn jọ kí wọ́n máa yọ̀ lójú kan. Níta anábì fẹ́ ká mú bẹ́ẹ̀ nù, bí irújọ́ ọdún, bí irújọ́ ìyàwó, kò sáfà kan tó pè yín ní àràmù. Àmọ́ kọ́ máa lọ gbọ́ mísíkì èyí tí wọ́n kọ́ lamẹ́ríkà, èyí táwọn tilẹ̀ yìí náà kọ́, bóyá fújì ni, bóyá fúró ni, bóyá jùjú ni, èwo ni wọ́n tún kọ́ káàkiri, kọ́ máa lọ gbọ́ káàkiri, haramu ni o fóbìnrin mùsùlùmí. Ọ̀nà ṣètánì sì ń gbà mú wọn jù, ọ̀nà orin kíkọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fàtàyàtù wa, ẹ̀yin ọmọ bíi wa lóbìnrin, ẹ̀yin ìyá wa nulẹ̀, ẹ̀ lọ́ọ́ jìnnà sí music. Nínú tí ọ̀dà fóbìnrin mùsùlùmí kọ́ máa gbọ́ ni music wà. Ẹ bá máa, ẹ lè máa gbọ́ wákà, gbọ́ wákà, kò sí nǹkan kan tó burú bí èyí òun. Kágbà fún Olúwa nísìmí, kágbà fún Olúwa nísìmí, kádàrá kò sí kọlà ìgbà, kágbà fún Olúwa nísìmí. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. Tí ò ní nílù, tí ò ní ní gòjé, tí ò ní nílù, tí ò ní ní piano, tí ò ní ní gòjé, tí ó sì máa jórin tó bá kìtàbù mu, tó bá súnà mu. Àmọ́ kí ẹ máa gbé mísíkì tó ní gòjé, tó nílù, tó ní piano, ṣẹ̀ríà ìsìlámù rí pé haramu ni. Ẹ lọ wọnú alukur'an, suratu Luqman, Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ pé wa minan nas, ń bẹ nínú àwọn èèyàn, man yashtari lahwal hadith, àwọn tí ń kówó ra ọ̀rọ̀ jagbajagba. Nígbà táwọn afẹ́fẹ́ túmọ̀ ọ̀rọ̀ jagbajagba yẹn, Abdallah bin Abbas, Abdallah bin Mas'ud, wọn lórin ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lè yudilla an sabilillah bigayri ilmin, kìíní yẹn ọ sọ wọn nù kó lójú ọ̀nà tọ́lọ́hún, tí ò ní yé àwọn pé ọ sọ wọn nù, tí ò fi sọ wọn nù, tí ò fi sọ wọn nù, kò ní yé wọn. Wa yattakhidhuha uswa, wọn rò pàwọ́dà làwọn ń sin ni. Ọlọ́ni ulaika lahum adhabun muhin, ìyẹlẹ́tẹ̀lérò jẹ wọn. Wa idha tutila alayhi ayatuna, tá a bá wà ń sọ fún pé tó ń ṣe yí ọ̀dà bí ti ń sọ yìí nísìn, ọlọ́ni walla mustakbiran, yóò ní kíni wọ́n ń wí, yóò gbọ́, yóò ṣègbéraga, kò ní gbà á. Ka an lam yasma'a, bí ẹni pé ń tà ń sọ òun kà ń bá wí. Ka anna fi udhnayhi waqra, ọlọ́ni ti ń ṣe, wọ́n ti fi adití di etí ẹ̀ méjèèjì. Ọlọ́run lẹ́ni tá a bá yẹ fún tí ọba wa gbà báwọn tọ́gbọ́ tọ́gbọ́n rí tí ọgbà tá ń sọ, fabashirihu bí adhabin alim, ẹfun ní ìró yóò jí ẹlẹ́tì lérò. Imran ẹlẹ́ àsọtí ẹ̀ o, dákun jìnnà sí music, ẹ̀yin obìnrin wa tẹ́ jẹ́ mùsùlùmí, torí kẹ́ ẹ má jìyà ẹlẹ́ta ìlérò. Anabi wa Muhammad ń sọ̀rọ̀ nọ̀rọ̀ rẹ̀, ó ní tó bá padà yá, yakunu fi ummati khasfun wa qadfun wa maskhun, yóò padà ṣẹlẹ̀ sáwọn àjọ mi tí ilé ọmọ rí mọ́ wọn lẹ́sẹ̀, ilé ọmọ rí mọ́ wọn lẹ́sẹ̀, òòrùn ọmọ yọ lọ́sàn-án, òṣùpá ọmọ yọ lọ́sàn-án, òòrùn ọmọ yọ lóru, wàá lọ ṣẹlẹ̀ gan. Àwọn sábẹ́ wa ní ya Rasulullah, ìmọ̀ta ìgbà wo ni yìí wọ́n ṣẹlẹ̀? Ẹ máa gbọ́ àtà nàbí ká o. Ànábì ní idha dhaharatil ma'azifu, tó bá di pé piano, jìtá, gòjé, mísíkì ọba hàn síta káàkiri, wal-qinat, tí wọ́n ń jó oríṣiríṣi orin àtijọ́, wastuhillatil khumur, tí wọ́n wá sọ dídẹ̀ tọ̀. Ọ̀rọ̀ tí mo sọ yín bẹ́ẹ̀ ní Ibn Majah o, Imam wa Albani ọ̀làdìsí lálàáfíà o. Sẹ́mi pásíkò ńlá wa yìí, Básìkò ń bá wá dé, má jẹ́ ọjọ́ dọ̀ tiwọ́ tó ọjọ́ ọmọbìnrin mùsùlùmí. Àkíyèsí mi di márùn. Àkíyèsí mi ẹlẹ́ẹ̀kẹfà, tí n bá ṣe mistake, ẹ̀yin obìnrin wa, la tahjurna buyutallah, ẹ má jìnnà sí masalasi. Gbogbo ọba tó bá bímọbìnrin, tó níyàwó ńlẹ̀, tó níyà ńlẹ̀, ọ̀ràn yẹn rẹ ńgbà tó lọ́n sọ́nà Al-Qur'ani pé ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ múmìnì, ku anfusakum wa ahlikum nara waqudu annasu wal hijara. Ẹ̀yin tẹ́ jẹ́ múmìnì, ẹ ṣọ́ra yín, ẹ wá ṣọ́ ara lé yín kò ń bínú Ọlọ́run. Waqudu annasu wal hijara, èèyàn àtòkúta láfikún náà. Ọlọ́run ní ó ṣọ́ra rẹ, ṣọ́ àwọn ará ilé rẹ. Ará ilé rẹ níyàwó rẹ, ará ilé rẹ lọmọbìnrin rẹ, ará ilé rẹ níyà rẹ. Ọlọ́run ní ẹ ṣọ́ wọn kó ń bínú. Bó ẹ ṣọ́ wọn kó ń bínú, ìtumọ̀ ẹ ní pé ẹ máa mú wọn lọ wá sí kí wọ́n máa gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀yin obìnrin, ẹ gbọ́dọ̀ yẹn lé Ọlọ́run lódì o. Nínú ṣẹ̀ríà Islam, èyí tó dájú fóbìnrin kó ti kírun ẹ̀ kọ̀rọ̀ yàrá rẹ̀ ni. At the same time, obìnrin gbọ́dọ̀ máa lọ gbọ́ wá sí masalasi. Gbogbo halkọ tó jẹ́ halkọ àwọn àfa súnà, mi ò júwe àsàlátù fún ọ, mi ò júwe bí wọ́n ti ń ta omi fún ọ, mi ò júwe bí wọ́n ti ń ta áǹkì fún ọ. Ibi tí ń júwe fún ọ ní ibi wọ́n ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ibi wọ́n ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ẹ̀yin obìnrin, ẹ má jìnnà síbẹ̀. Wá sí àwọn àfa súnà tó yẹjú tẹ́ ẹ máa gbọ́, tẹ́rù Ọlọ́run wọn máa bà yín. Ẹ má jìnnà síbẹ̀, ẹ má yẹn lé Ọlọ́run lódì. Halkọ, gbogbo obìnrin kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní halkọ tí ó máa lọ, ó gbọ́dọ̀ nílé kéwú ẹ̀sìn tí ó máa lọ. Ẹ wo láyà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ lọ wo àdìsí Abu Sa'id al-Khudri. Ó ní ja'at imra'atun ila Rasulillah sallallahu alayhi ila Rasulillah sallallahu alayhi wa sallam. Obìnrin kan wá bá Nabi wa Muhammad, ó wá ní ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, dhahaba rijalu bi hadithika, àwọn ọkùnrin wá dọ̀ rẹ̀, wọ́n ń gbọ́rọ̀ tó ń sọ, wọ́n ń gbé káàkiri. Faj'al lana min nafsika yawman natika fihi, fáwọn obìnrin náà lọ́jọ́ kan tá a máa wá bá ọ, tá a máa wá gbọ́ wá sí nbẹ̀. Tu'allimuna mimma allamaka Allah, kí wà nábì máa kọ́ wa nù tọ́lọ̀ ń kọ́ ìwọ náà. Kí la nábì sọ? Ànábì ní ijtama'na yawma kadha wa kadha, tó bá dijọba yẹ máa kójọ, tó bá dijọ́ yẹ máa kójọ. Fajtama'na, àwọn obìnrin wọn sì kójọ. Wa atahunna rasulullahi sallallahu, anabi sì lọ bá wọn. Fa allamahunna mimma allamahullah, ntọ́lọ̀ wá fi kọ́ anabi, anabi náà fi ń kọ́ wọn, anabi náà fi ń kọ́ wọn. Èyí náà wò àwọn obìnrin níjọ́ tá anabi yọ lẹ̀ fún wọn tí wọ́n fi ń lọ gbọ́ wá sí. Nígbà tá à ń sọ̀rọ̀ mọ́sálásí níbi kan jò ní àní mọ́sálásí gbọ́dọ̀ jẹ́bi tí wọ́n ti máa darí gbogbo ọ̀rọ̀. Ìmáàmù mọ́sálásí gbọ́dọ̀ níjọ́ tí ó fáwọn obìnrin, kì í ṣe pé yóò jókòó tí wọ́n yọ lẹ̀ máa pẹ́pẹ́ kí o kò ní máa jó láàrin wọn o, wọn ò ní máa sọ̀dí, wọn ò ní máa lu, wọn ò ní máa ṣe aláà yí nǹkan wí o, tí wọ́n máa gbọ́ wá sí, tí wọ́n máa gbọ́rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bá nẹ́bí náà ti ṣe pẹ̀lú àwọn sọ̀hábìyàtì láyé rẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ má jìnnà sí wá sí o. Wá sí ìyá mi ẹlẹ́ẹ̀kẹfà nù o. Ẹ má jìnnà sí wá sí, ẹ sì má jìnnà sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọkọ wọn náà, tí wọ́n bá làwọn máa lọ halkọ, ẹ má kọ̀ fún wọn. Tí wọ́n bá làwọn máa lọ líkéwú, ẹ má kọ̀ fún wọn. Tọrọ bá mi ní la tamna'u ima Allahi masajid Allah fabuyutuhunna khair. Ẹ má kọ̀ fáwọn obìnrin kí wọ́n máa lọ mọ́sálásí, àmọ́ kí wọ́n kírun wọn nulẹ̀ wọn, òun ní ó lóore jù fún wọn, òun ló lóore jù fún wọn. Ọ̀rọ̀ mi di àkíyèsí mẹ́fà tí mo pè wọ́n sí. Àkíyèsí ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin obìnrin, pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ wà nílé ọkọ àtẹ̀yin tẹ́ ń palẹ̀ máa lé ọkọ, ẹ dákun, mo fẹ́ bẹ̀ yín, n tó lè gbé yín wọná pẹ̀lú ọkọ yín, ẹ má ṣe. N tó lè gbé yín wọná pẹ̀lú ọkọ yín, ẹ má ṣe. Mo ti mú àdìsí náà wálẹ̀ kan. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó kiri ìtànjẹ ọdún, ó wá ṣe fáàsì fáwọn ọkùnrin. Nígbà wá kó ń bẹ, ọ wá sí òdìbí táwọn obìnrin wà, torí njọ́ náà lọ́hùn kò sí máìkì, èrò sì pọ̀, àwọn obìnrin ọgbọ́n tí ń wí. Nígbà wá dọ́dọ̀ wọn, ó wá ní yá ma'shara nisa, ọlẹ́yin obìnrin, mo pè yín o, tasaddaqna, ẹ máa ṣe sàárà o, fa inni ra'aytukunna akthara ahli an-nar. Ẹ̀yin obìnrin, mo rí pé ẹ pọ̀ jù nínú ẹni tí ó wọ̀ náà. Ẹ̀yin mo rí pé ẹ pọ̀ jù. Fakulna, làwọn obìnrin bá bẹ̀ sèké, wà bima ya Rasulallah, kí la ṣe tó fi jásí pa wà lápọ̀ nùnà? Anabi ní tukthirna la'ana, Ẹ máa ṣépè púpọ̀. Ẹ̀yin obìnrin tẹ́ bá wà nílé ọkọ, ẹ má ṣépè fọkọ yín mọ́. Kò ní dáa fún ẹ, kò ní ragbá fún ẹ. Ọlọ́run yóò àlùbáríkà rẹ fọ́kọ rẹ, fọ́mọ rẹ. Aa, aburú ńlá ni o. Ìkìlọ̀ mi ẹlẹ́ẹ̀keje fún yín nù o, aburú ńlá ni o. Mo ti ka mẹ́fà lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀keje ní ń kà yìí o. Mo ti sọ̀rọ̀ lánàá rí nítorí lọ́dún 10 sẹ́yìn nínú àwọn halkọ mi, tafsir Ramadana mi. Sẹ́ẹ̀rì tí làánà bá jáde, bí kì bá jáde, yóò lọ sánmà, ara sánmà ó dá padà, yóò wálẹ̀, ara ilẹ̀ ó dá padà, yóò lọ ọ̀tún, ara ọ̀tún ó dá padà, yóò lọ sósì, ara òsì ó dá padà, yóò lọ wájú, wọn dá padà wájú, yóò lẹ́yìn, wọn dá padà lẹ́yìn. Tí wọn bá dá wà ní mẹ́fẹ̀ẹ̀fà tán, yóò ẹsẹ̀ wá lọ ọ̀dọ̀ ẹni tó ṣẹ̀ fún. Bẹ́ẹ̀ nìyẹn bá lẹ́tọ̀ọ́ sí, yóò wọlé sí la. Tí ó bá wá lẹ́tọ̀ọ́ sí, ọ̀dọ̀ rẹ ní padà bọ̀, yóò wá wọlé sí ọ̀la o. Ẹ̀yin obìnrin, má ṣépè mọ́ o. Bí ẹ bá ṣépè fọkọ fọ́mọ tí wọn bá lẹ́tọ̀ọ́ rẹ̀, ìpè ọjà yín o. Anabi sì ní tí ó gbé yín wọná, ọ̀pọ̀lọpọ̀ yín máa ṣépè. Ẹ má ṣépè mọ́, ẹ má ṣépè mọ́. Lábẹ́ ẹlẹ́ẹ̀keje yìí nínú àdìsí yìí náà, ó ní wàtàkìfẹ́rùnà àṣírà. Bí èèyàn bá ṣoore fún yín, ẹ̀yin mórí gbẹ̀yìn obìnrin tẹ́ wà lábẹ́ ọkọ tí n bá sọ̀rọ̀ lẹ́nìí, àtẹ̀yìn tẹ́ padà wọlé ọkọ, tọkọ bá ṣoore fún yín, ẹ dúpẹ́, torí tí ó gbé yín wọná, ìpè jẹ́ kan, àyè dúpẹ́ fọ́kọ ọjọ́ kejì. Ẹ dákun, ẹ máa dúpẹ́, ẹ sì má ṣe pèlè àwọn ọkọ yín mọ́. Lẹ́yìn náà, èyí tí ó wá jẹ́lẹ̀ kẹjọ tí ìbá yín sọ, òun ni pé ẹ má fojú rí ní ẹ̀ṣẹ̀ kankan. Ẹ̀yin obìnrin, ẹ má fojú rí ní ẹ̀ṣẹ̀. Nínú ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ má fojú rí náà, àyè kọ́kọ́ kún. Ọ̀pọ̀lọpọ̀ mi ọ̀kọ́kọ́ ẹ̀kún o. Ṣé bàbá alágbájá ni ẹ̀ yóò kàn bínú, yóò dákẹ́ náà ni. Aburú ńlá ni fún ọ. Ìmọ̀ fojú rí náà àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké wọn, aburú ńlá ni. Ní sáré lọ́ra mangi jèrè, wọ́n ní agbá yọ̀ǹda sí bí ọ̀rọ̀ mangi wọ́n wá ń sọ. Ah, wọ́n gbà yọ̀ǹda kó tó lọ́ra o. Ọ̀rẹ́ mi wá kí mi, mọ̀kànlẹ̀ bu gàrí díẹ̀ fún jèrè, adúrú gàrí tó wà nílé. Ah, ọgbà yọ̀ǹda kó tó fún gàrí ọkọ rẹ o. Sẹ́rẹ́ àwọn kan yéèké tẹ̀ mú fojú kọ́mọ aráìtì wọn lọ́dọ̀ Ọlọ́run kan ńlá ni o. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ń yọ fún ìyàwó Aisha pé, ya Aisha, ìwọ ìyàwó mi Aisha, iyyaka wa muqaratil a'mal, iyyaki wa muqaratil, ọ̀dọ̀wọ́ rẹ o, má pèsè ká kéré wájú Ọlọ́run o. Fa inna laha minallahi taliba. Ntọ́lọ̀ ni ọmọ sí òun, ó ní bùkátà sí ló fi ní ọmọ sí o. Bí wọ́n bá wá ní nǹkan kan kéré, sọ́ba tó ní ọmọ sí, sọ́ba àwọn ò tóbi ni. Bó ìsìn fojú kéré òun, ó lè jẹ́ pé lọ́dọ̀ Ọlọ́run fún rẹ̀ ntó tóbi ni, ntó tóbi ni, ntó tóbi ni. Anas ọmọ Maliki, gbàtà nàbí kú tán, sọ̀rọ̀ kan, ó ní innakum, èyí tẹ́ wá wà láyé nísìn, lata'maluna a'malan, ẹ̀ ń ṣe àwọn sẹ́kọ̀ọ́ kan, hiya adaqqu fi a'yunikum mina sha'r, ó kéré lójú yín, kọfẹ́ tónu gàgẹ́ yọ kan lójú yín, sẹ́yìn pé ó kéré. Ó ní àwọn sẹ́tẹ̀ ń ṣe yìí lójú yín ó kéré, kọ́dà kọfẹ́ tó irun. Inna kunna na'udduha ala ahdi rasulillahi minal mubiqat. Nígbà tá ànábì wà láyé, tá a wà láyé pẹ̀lú ànábì, ẹ̀ṣẹ̀ ńlá làwọn ń pè tẹ̀ ń ṣe yìí. Àmẹ́yìn lérò lérí pé kò ní túmọ̀ mọ́. Ẹ̀yin obìnrin, ẹ má fojú rí ní àwọn nǹkan kéékèèké máa nulẹ̀, bí àfi máa gí tọrọ, bí kọ́kọ́ ránṣẹ́ kó mójú kó, bí kọ́ jáde kọ́ má dágbére. Gbogbo àwọn nǹkan tẹ́ ń pè kéékèèké wọn, indallahi azim, ó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn sálàf ntẹ́yìn pè kéékèèké wọn lọ́dọ̀ tí wọ́n mú òbí kọ́ọ̀tì ni wọ́n pè ẹ̀ṣẹ̀ tí gbé yẹn dé òun làwọn ń pè ó. Ẹ má fojú rí nẹ̀ mọ́. Ọ̀rọ̀ mi di mẹ́jọ tí mo bá yín sọ. Mo ti sọ́nà pé nínú 5 sí 6 tàbí 7 sí 8, mo tún wá ní ó lè jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ wá dún bí eléyìí, àbí kí n tiẹ̀ sọ méjì sí kó di 10. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin obìnrin, wàsíyà mi ẹlẹ́kẹsàn fún yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Kí la ń pè ní bẹ̀rù Ọlọ́run? Òun imtithalu awamirillahi wajtinabu nawahi. Tẹ́ bá ń gbọ́ wá sí tí wọ́n bá lọ́lọ́run sọ, ànábì sọ, ẹ ṣe pípa yín bá ti kama. Tí wọ́n bá lọ́lọ́run ní ẹ má ṣe, ẹ má ṣe, ẹ jìnnà sí i. Ṣé eré ká tẹ̀lé òfin Ọlọ́run bí àṣẹ tó bá pa pípa wá bá ti kama, káwá jìnnà tẹfẹ́tẹfẹ́ sí ń tọ́ bá pèlè ìwọ̀ tó ní àmàdé méjì ní jẹ́ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo wá sí tí mo ní ẹ máa lọ gbọ́ ìtumọ̀ ẹ̀ ní ẹ máa lò ó. Wàsíyà mi ẹlẹ́kẹsàn-án, èyí tí ó wá jẹ́ ẹlẹ́kẹwàá nù wàsíyà mi, òun wà ní wàrífq. Ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Obìnrin máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, obìnrin ṣe wàríwàrí.
Obìnrin já lọ́rọ̀, obìnrin dá sí tí wọn ò bí. Ọ̀wà nílé ọkọ o, ò sí nílé ọkọ o, ọjọ́ lọ́mọge o, ọjọ́ arúgbó, obìnrin ni ọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́ọ́ máa ṣe. Ní tí wọn bá pè ọ́ sí, má dá sí. Bọ́kọ rẹ àtàwọn èèyàn bá ń sọ̀rọ̀, má jálù. Bàbá rẹ àtàwọn ọkùnrin ń sọ̀rọ̀, má tapẹ̀rẹ̀ wá. Máa ṣe jẹ́jẹ́, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, máa ṣe jẹ́jẹ́, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ń bá yàwó Aisha sọ̀rọ̀, ó ní ya Aisha, ilé ìyàwó mi, alayki bi taqwallahi azza wa jalla, ọ̀dọ̀wọ́ rẹ kó bẹ̀rù Ọlọ́run o, ọba tó lágbára jùlọ ni. Ó wá ní wà rifk, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, bí máa farabalẹ̀ ní ìtàpẹ̀rẹ̀ síbi ìtàpẹ̀rẹ̀ sọ̀hún, ó sì yọjú sílẹ̀ yìí, yọjú gbogbo nǹkan ló fẹ́ dá sí. Òye sóbìn gidi, bìnrin kóbìnrin ni ọ́. Obìnrin ó wà ní wọn bí ìpín sí alágbájá kọpa ọ wà ń yàrá yìí, ha sì wá rí wọn látẹ̀kan wọn bá yẹ tán wọn kì í kí lóun náà ń wá kí sí, kí n tiẹ̀ náà ti ń wá kí, kí n tiẹ̀ náà ti ń wá kí. Obìnrin gidi nù ni. Anabi ní fa inna rifqa, ìrẹ́ ìyàwó mi Aisha, orí kóbi máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, lam yakun fi shay'in illa zanahu, yóò máa kọ́ sọ́ba ni. Gbogbo bí tábàrí tí máa ń ṣe jẹ́jẹ́ ńlẹ́ ọkọ, ẹ̀rí pé yóò máa gbà yìí, yóò máa níyì. Ọmọ téèyàn fẹ́, téèyàn tí jọmọ yẹn létí ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò máa níyì. Bàbá ọmọ nífẹ̀ẹ́, yóò máa nífẹ̀ẹ́. Àmọ́ èyí tí ń bẹ́ gànràn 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 gànràn, ọmọ kọ́ máa wọlé léyìí wúwo tí ẹ máa farabalẹ̀. Ànábì ní farabalẹ̀ ò ní sí lára obìnrin àfi kó kẹsọba. Wàlámù yanza min shay'in qattun illa shanahu. Ibi wọn bá ti wá yọ yìí, tí wọn bá yọ farabalẹ̀ kó ń bẹ, èèyàn yẹ̀yẹ́ ní ọjà. Èyí ò ní wàsíyà mi ẹlẹ́kẹ̀wá bọ̀bẹ̀lọ́hùn lama jalni wa iyyakum mimman yastami al-qawla fayattabi ahsanahu. Ọlọ́run kò sí èmi àtẹ̀yìn lẹ́ni tí ó gbọ́ wá sí tí ó tẹ̀lé ìtọ́da ń bẹ̀. Allahumma inna nas'aluka imanan sadiqa wa ilman nafi'a wa rizqan wasi'a wa lisanan dhakira shakira wa qalban khashi'a wa batnan sabira wa tawbatan qabla al-maut wa nasiban maghfiratan ba'da al-maut. Ya azizu ya ghafaru ya rabbal alamin. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yunin waj'alna lil muttaqina imama. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر،